Ẹ káàsán, mummy. Ẹ
Mummy ẹ̀ wo ni kó kásán?
Kí ni kí n bá yín get, ma?
Wá wá wá, ṣé ojú ò kí ń tì ẹ́ ni tó bá ń gòkè tó ń rọdò tó tiẹ̀ gbé picture baby sínú ilé, àbí kí nọ́ọ̀sì, baby nọ́ọ̀sì máa sọ fún ẹ pé this baby need pampers? O ò ronú débẹ̀ ṣá.
Kò ní tìjú ni, because tó bá ní tìjú ni, mummy, ó yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ ọmọ ló ṣe kókó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bó ṣe rí i.
Ṣé ọmọ iye ọdún tá a ti lọ dààmú nílé àwọn ẹbí ẹ, ta kó oṣù kó gbogbo ẹ̀, gbogbo gift ta kó lọ was beyond pé èèyàn fẹ́ ọmọ ẹyọ kan. Ẹrù èèyàn bíi seven or five la fi tọrọ ẹ̀, and ó fi pé nǹkan tó lè fi pay àwa back nìkan ni pé kò kàn máa múra, kó máa wọ designers clothes, gold, kó máa fresh orí wedding ring ẹ bó ṣe ń biná láwùláwùláwù. You know how much my son has spent on you?
Kí ló dé tó wú? Ṣo fẹ́ nà wá ni?
Gbọ́.
Torí o ti wú Mummy, ẹ filẹ̀, mummy, ẹ máa bọ̀.
Gbọ́ owó. Are you beefing up?
Mummy, ẹ filẹ̀.
Oh, are you lefowing me? Okay.
Mummy, mummy, ẹ má ṣe wàhálà. Ẹ Ẹ má yí lọ́rùn, mummy, ẹ fi sílẹ̀.
Máa yín lọ́rùn.